Àṣàmú ti fẹ́ onílù ní ọ̀bá rẹ̀ jíjó mọ́. Mo dé bí mo ti dé o, ọmọ àjòbí igi gbakọ, èmi làwùdára lérò. Ìbà Ọlọ́run ló ní o.
Ìbà èèyàn.
Mojúbà bàbá mi ìbàdísá onílù ọmọkùnrin jẹ́jẹ́. Báyìí mo bá ya Olúgbéngayọ̀, mo bọ́mọ sọ níjó. Bí òbí bá bímọ rẹ̀ kórèrè ọmọ jẹ ni ìyá mi Àṣàmú ti fẹ́ onílù ní ọ̀bá rẹ̀ jíjó mọ́. Ayé mojúbà o, ayé mojúbà, mo fẹ́ jáde lọ, ìwé ayé wí.
Ẹ̀gbà ọ̀run wá.
Iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé, irọ́ ní ràdàbà, irọ́ ní ràdàbà, iye ní yẹ̀yẹ̀lé, iye ní yẹ̀yẹ̀lé. Èrò tí ń roko, èrò tí ń rodò, èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ̀sùrẹ́ ẹ̀wà wẹ̀yẹ látàntẹ́lẹ́gì o.
Èrò tí ń roko, èrò tí ń rodò, èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ̀sùrẹ́ ẹ̀wà wẹ̀yẹ látàntẹ́lẹ̀ igi o.
Èrò tí ń roko, èrò tí ń rodò, èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ̀sùrẹ́ ẹ̀wà wẹ̀yẹ látàntẹ́lẹ́gì o.
Èrò tí ń roko, èrò tí ń rodò, èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ̀sùrẹ́ ẹ̀wà wẹ̀yẹ látàntẹ́lẹ̀.
Èmi máa rí tàjé ṣe.
Èmi máa rí tàjé ṣe àṣẹ.
Èmi máa rí tàjé ṣe.
Èmi máa rí tàjé ṣe.
Alẹ́ mi máa rí tàjé ṣe.
Èmi máa rí tàjé ṣe àṣẹ.
Àfi òní wọ́jà o.
Èmi máa rí tàjé ṣe àṣẹ.
Káráyè má mọ̀ kó dé.
Èmi máa rí.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, Kọ́lá Olóòtú Live.
Ajé máa bọ̀ lọ́dọ̀ mi.
Ajé máa bọ̀ lọ́dọ̀ mi.
Ajé wa ń wá o.
Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó ní máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì kí bàbá mi tó ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Kọ́lá Olóòtú Live, òun náà ni bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú, bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo àgbáyé káfàtà.
Ṣe lónìí iṣẹ́ kékeré ní ìwà rere rẹpẹtẹ èrè lóbìnrin jẹ
Bákan náà mo sì kí gíwá iléeṣẹ́ Kọ́lá Olóòtú Live, Rẹ̀mí Adéríbigbé, ìgbàgbé bàbá Adédèjì Ọlátúndé.
Àtàhán irú ní kí ló ṣubú tẹ̀ ń èlù bọ́ ti gbowó kéwòn tó mẹ́jà.
Ọlọ́wọ́ ọdá mi ní alẹ́ tòní, òun náà ni Òdùsílẹ̀ Tèmítọ́pẹ́, òní ọlọ́wọ́ ọdá mi.
Àní fowó wàrùn àwọn ní kówó sẹ́jọ́ ajé mojí tòní.
Tó Lájí Abbas lórúkọ tèmi o, olùkọ́ àgbà ní gbogbo ayé ń pè mí, atọ́kùn ètò ìtàn ìṣẹ̀dálẹ̀. Àkọ́kọ́, fún àwọn tá a bá ń wo ètò fún ìgbà àkọ́kọ́ àbáwá tá a bá ti ń wo ètò tẹ́lẹ̀tẹ́lẹ̀, a rí wípé a ti ṣe àwọn ètò kan lọ, apá kìíní àti apá kejì ìtàn Ilésanmí Dùnjoyè tí mo ti sọ ìtàn akọni eléèpo. Mo sì dúpẹ́ o lọ́wọ́ ọgbẹ̀yìn ẹ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé bẹ́ẹ̀ sì kan sára sí iṣẹ́ ọpọlọ. Èmi náà kọ́ ó, bàbá mi ní Ọ̀túnba Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Àkọ́kọ́, mo fẹ́ ká mọ̀ yìí pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ètò ìtàn ìṣẹ̀dálẹ̀ pín sí. Abala àkọ́kọ́ ni a pè ní abala àmọ̀dájú, tó ṣe yí pé a ti máa gbọ́ àwọn àsìwé ọ̀rọ̀, àsìgbọ́ ọ̀rọ̀, àbásìpọ̀ òwe àbí àwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá tá ti máa ṣàlàyé ẹ̀ fún wa. Abala ìwádìí ìjìnlẹ̀ ní abala ìkejì tá ti máa sọ ìtàn tó kún fún ìwádìí ìjìnlẹ̀ láìsí àlọ́ àbí àpọ́npa nínú rẹ̀, tó ṣe pé ojúlówó ìtàn ni. Ẹ̀yin náà o, ẹ wá lè máa fi ètò ìṣọwọ́ sí àwọn èèyàn tẹ́yìnbó ń pè ní síà ilé ẹ̀ ni, torí pé àwa ń ṣe ojúṣe tiwa nílé iṣẹ́ Kọ́lá Olóòtú Live. Ojúṣe tí náà ni pé jẹ́ káwọn èèyàn mọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kẹ́ẹ̀sì mọ́ bá wa like ẹ̀, ẹ̀ sáà máa tẹ̀ka kẹ́ ẹ̀ máa like ẹ̀, torí pé ẹ̀ ń kópa yín lò nínú ìdàgbàsókè àṣà, èdè àti ìtàn ilẹ̀ Yorùbá.
Ojúṣe bàbá wa Kọ́lá Olóòtú ni láti gbé èdè Yorùbá lárugẹ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lásìkò tí ìtàkùn ayélujára ti so gbogbo wa pọ̀. Ọ̀ya, ẹ̀já kọ́ bọ́ sí abala àmọ̀dájú, mò ń bọ̀. Àmọ̀dájú wa fún alẹ́ tòní, òun náà ni ọ̀rọ̀ kan tá a máa sọ wípé ìrókò olúwéré, ìrókò olúwéré. Gẹ́gẹ́ bí ìwé tí bàbá SB Bakare tó kọ, bàbá yìí nílùú Ìlọrin, tó pè ní Gbéyẹ̀wò, ó ṣàlàyé nínú ìwé yìí pé ìlú kan ń bẹ ní ilẹ̀ Yorùbá tí ń jẹ́ ìlú Ìwéré. Ìlú Ìwéré yìí, ìlú tó gbajúmọ̀ dáadáa ni. Kódà Aláàfin Àjàgbó tó dá oyè Kakanfò sílẹ̀, ibẹ̀ la sin ìyá rẹ̀ sí. Ìlú Ìwéré yìí, ó wá ní baálé àbí ọba kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tá à ń pè ní Ìrókò Olú, la sì máa ń pẹ́ tó bá jẹ ọba Ìwéré, Olú Ìwéré. Ìrókò yìí kètú wá sí èèyàn kan yẹpẹrẹ, babaláwo tààràtààrà ni. Babaláwo tó wá jẹ́ ọwọ́ jẹ́ pé báyẹn bá ti lọ sọ́dọ̀ rẹ̀, tẹ́ bá fẹ́ lọ dáfá, yálà kó tó di baálẹ̀ ni àtìgbà tó di baálẹ̀ ìlú náà tán, tó bá ti wá dáfá fún wọn tán, á wá ní wọ́n lọ pèsè ẹbọ, ẹ lọ sí wa táyà bá ibo lẹ̀ ń gbẹ́bọ́ lọ, à ń gbé ẹbọ lọ ọ̀dọ̀ Ìrókò Olú Ìwéré. Nígbà wá tàrú jẹ lọ́wọ́ di Ìrókò Olúwéré. Níbo lẹ̀ ń gbẹ́bọ́ lọ, à ń gbẹ́bọ́ lọ ọ̀dọ̀ Ìrókò Olúwéré. Lóòótọ́ igi ni ìrókò, àmọ́ kìí ṣe pé igi kan bẹ níbì kan tí wọ́n pè gbòmí olóyìn làwọn èèyàn sì ń jẹ́ ìrókò. Igi kan bẹ tí ń jẹ́ ìrókò làwọn èèyàn máa ń fi ọkàn sí jù, àmọ́ ìrókò Olúwéré ìní tí wọ́n ní wọ́n lọ pèsè ẹbọ bó ṣe jẹ́nu lábala àmọ̀dájú, mọ̀ ń bọ̀. Tó ẹ wá wí fún ọmọdé o, ẹ wí fún àgbàlagbà, ẹ pé àwọn èèyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ pè ti London. Ẹ̀yin ti Canada, ẹ pè ti Italy. Ẹ̀yin ti Japan, ẹ pè ti Kuwait, ẹ pè ti Egypt, ẹ pè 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 pè, ẹ pè dé South Africa. Torí pé kí ni? Ẹ jẹ́ wọ́n mọ̀ pé Kọ́lá Olóòtú Live ti gbé àrà ọ̀tọ̀ dé lórí ètò tá a pè ní ìtàn ìṣẹ̀dálẹ̀ tó kún fún ìwádìí ìjìnlẹ̀. Nígbà tá a sọ ìtàn Ilésanmí Dùnjoyè, tí mo sọ ìtàn akọni ilé èpò apá kìíní àtàpá kejì, ẹ̀yin náà lè lọ wò ó. Bó ṣe lórí YouTube Kọ́lá Olóòtú, ẹ lọ wò níbẹ̀. Bó ṣe lórí Instagram, ẹ rí. Bó ṣe lórí Facebook, ẹ rí. Ẹ̀yin náà tó fi sọwọ́, ẹ fi sọwọ́ sáwọn èèyàn kẹ, torí wípé ojúṣe bàbá wa Kọ́lá Olóòtú ni. Àwọn èèyàn ń sọ àì pé ìtàn ní àti ìwádìí ìjìnlẹ̀ tòní náà yóò wá yàtọ̀, torí pé etí ọ̀bá gbọ́ yóò dùn ún, àmọ́ àǹfààní ni wípé àwòwò tó wò ní ìtàn tòní. Àkọ́kọ́, mo kọ́ fẹ́ sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin òpìtàn àti olùwádìí ìjìnlẹ̀, kábàá lè mọ̀ pé kò jọra wọn. Ìtàn ń pè lópìtàn ni ẹni tó ṣe wípé bó bá ṣe rí ìtàn, bó bá ṣe gbọ́ ìtàn, bẹ́ẹ̀ iná ẹ̀ ni yóò ṣe rọ̀dà álẹ̀, bóyá lọ sọ́dọ̀ àwọn kan ni lọ́wọ́ á gbọ́ ìtàn lẹ́nu wọn. Nígbà wọn pa ìtàn fún, kò tiẹ̀ ní ìwòwò, bẹ́ẹ̀ ni ó sì bọ́ sórí afẹ́fẹ́ àbí ó bọ́ sàdúgbò tí ó mọ̀ sọ. Òun náà sì wá lè mú àlọ́ tiẹ̀ kí tọ́ bá lè dùn yóò bá fi kún un. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀, eléyìí kù díẹ̀. Ṣùgbọ́n olùwádìí ìjìnlẹ̀ lẹ́ni tó ṣe wípé ohun àkọ́kọ́ tí olùwádìí ìjìnlẹ̀ ọ̀kọ́kọ́ lépa ni wípé ìjẹ́ ìtàn tí mo tiẹ̀ fẹ́ sọ bí? Ṣé ìwé kan wà táwọn èèyàn ti kọ? Yálà o, 100 ọdún kan ni o, 100 ọdún 2 ni o, 200 ọdún ni o, 50 ọdún ni o, ọdún 10 sẹ́yìn ni, torí wípé ó ṣeé ṣe kí ìwé ètò ti wà fún àpèjúwe ẹ̀wọ̀n Olúbàdàn wa tá a wà yìí. Ẹ̀dá kọ́kọ́ ìwé ìtàn Ìbàdàn iná ní ọba Akínyẹlé, ìwé ètò Ògbómọ̀ṣọ́ ń bẹ, Tẹ̀dẹ́ ń bẹ, Tìjẹ̀bú ń bẹ, Tàbẹ́òkúta ń bẹ. Bákan náà, ìwé kan tí wọ́n wà ṣáájú tá ń pè ní ìwé Reverend Samuel Johnson, ilé ìtẹ̀ tí lé lọ́gọ́rùn ọdún kààbọ̀ dáadáa sẹ́yìn tí wọ́n ti kọ ìwé náà. Ìtí olùwádìí ìjìnlẹ̀ kọ̀ọ̀kan wa nù nípa bá wá ṣe àgbéyẹ̀wò àwọn ìtàn inú ìwé ìtàn, kò wá tún ní mọ́ńbẹ̀, yóò wá kúkọ́ tọ̀ àwọn ìdílé àwọn tó ní ìtàn lọ. Bóò ni o, torí yìí tó ṣeéṣe kí ìwé ọmọ mẹ́nuba igun igun àti àwọn ọmọ àwọn akọni àti àwọn àyè kan àti àwọn ọkọ̀ àwọn ìlú àti agbègbè àti àwọn èèyàn Kí àṣìṣe ọmọ bàbá pípé rẹ̀. Àwọn ẹbí ní ọ̀wá sọ pé bá a ṣe ń pèlè ìrè, bá a ṣe ń pèlè ìrè, torí pé igbá, ìgbà, igba àti ìgbà àti ìgbà bákan náà láṣekọ́, àmọ́ pípé rẹ̀, àmì orí rẹ̀ yóò já mọ ìyàtọ̀. Àmọ́ tí wọ́n bá fi àmì sí ọ̀rọ̀ tí bá ń bá bọ̀ lájà mọ̀ pé àyígbá ni wọ́n ń sọ̀rọ̀, kìí ṣe ìgbà. Bó ṣe nínú fún olùwádìí ìjìnlẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí wọn kì í sọnùwádìí ìjìnlẹ̀, wọ́n bà ìtàn ńlá tí mo fẹ́ sọ ní alẹ́ tòní jẹ́. Wọ́n bà ìtàn náà jẹ́ púpọ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a ti wo eré díẹ̀ sí nípa ìtàn yìí, àbáwọn tá a ti ka ìwé kan nípa ìtàn yìí ni a rí i pé wọ́n bà ìtàn yìí jẹ́. Kò sí ìtàn míì tí mo fẹ́ sọ bí ó ṣe ìtàn alágbára akọni obìnrin ọlọ́lá ọlọ́rọ̀ torúkọ rẹ̀ mi gbogbo ilẹ̀ Yorùbá, torúkọ rẹ̀ ò sì parẹ́ dòní. Ta náà ni mò ń sọ nípa rẹ̀? Ìyálòde Ẹfúnṣetán Aníwúrà, obìnrin takuntakun, ọlọ́lá ọlọ́rọ̀ ni mò ń bọ̀. Gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀, ìfẹ́ ká wá máa dé etí tèmi fi yàtọ̀ nu, torí pé ẹni bá bí ni là ń jọ. Bàbá mi kọ́ ló olóòtú àdábánijà. Ọ̀rọ̀ gbogbo pẹ̀lú ẹ̀rí, ọ̀rọ̀ gbogbo pẹ̀lú ìwúrí. Àkọ́kọ́ lórí ìtàn yìí, mo kọ́kọ́ lọ sínú ìwé Reverend Samuel Johnson tó pè ní The History of Yorùbá, ìwé ìtàn Yorùbá. Lẹ́yìn ìgbà náà, mo tún wá lọ wo ìwé tí ọba IB Akínyẹlé kọ tó pè ní ìwé ìtàn Ìbàdàn. Lẹ́yìn ìgbà náà, mo tún wá lọ sínú ìwé kan tá a pè ní Àmọ̀dájú àti Ẹ̀rí nípa Ìbàdàn tí Jídé Fátòkun kọ. Ìwà tó dúró mẹ́ ìfẹ́ ká máa di àwọn ìwé olórí ìtàn ẹyọ kan tí mo fẹ́ sọ ní pè lólùwádìí ìjìnlẹ̀ ni ìwé Ìbàdàn tí bàbá Lọlá Tọmọrí kọ. Mo tún lọ sí àgbéyẹ̀wò rẹ̀. Lẹ́yìn ìgbà náà, mo tún wá bọ́ sórí ìwé tá a pè ní Orílẹ̀ Ìbàdàn tí Tóyè Ògúnyẹmí kọ. Ìtàn pè lólùwádìí ni ẹ wo ìtàn ẹyọ kan tí mo fẹ́ sọ, ẹ wo àwọn ìwé mẹ́rin tí mo kó jọ lórí ìwé lórí ìtàn tí mo fẹ́ sọ, ká bàa lè mọ iṣẹ́ tí olùwádìí ìjìnlẹ̀ ń ṣe, ká sì lè mọ ìlàkàkà iléeṣẹ́ Kọ́lá Olóòtú Live tó ṣe wípé ẹ̀rí láàdúró lé lórí, torí wípé káàkiri ayé wọn ti ń gbọ́ wa. Torí náà, ẹ̀ wá jẹ́ wá bẹ̀rẹ̀ ìtàn Ẹfúnṣetán Aníwúrà. Tó àkọ́kọ́, ìlú Ẹ̀gbá láti bí Ẹfúnṣetán Aníwúrà. Ẹ̀gbá tabandakọ̀ Ẹ̀gbá lónìí, àwọn èèyàn mọ̀ ní Abẹ́òkúta. Abẹ́òkúta ò tí ì lè tẹ Abẹ́òkúta ká tó bí Ẹfúnṣetán Aníwúrà. Apá kan àwọn èèyàn, àwọn ìdílé, mo kí yín o, bàbá Yusuf Salami, olórí ilé ẹbí Ẹfúnṣetán Aníwúrà ní ilẹ̀ Ìbàdàn. Wọ́n jọ wáyé pé ìlú Ìkìjà láti bí Ẹfúnṣetán Aníwúrà. Àmọ́ àwọn àgbà òpìtàn tó sọ fún wa wípé ìlú Ìbẹ̀rẹ̀ Òkòdó láti bí Ẹfúnṣetán Aníwúrà. Ẹ̀wájà wo méjèèjì. Méjèèjì lè wọlé kọjọ́ mọ̀ ìlú kan nídìí ìyá, kọjá kan nídìí bàbá. Ó sì lè ṣe àtàrí láti ibìkan débìkan, tàbí kó ṣe pé ìran wọn, ìbátan wọn jọ wọnú méjèèjì. Ìlú Abẹ́òkúta ló wá ti wá àtàrí wá sí Ìbàdàn ní ọmọge. Ẹfúnṣetán Aníwúrà jẹ́ obìnrin arẹwà. Àwọn àgbà àti ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe, wọ́n jọyọ̀ mi pé Ògúnrìn lórúkọ bàbá rẹ̀. Nǹkan ẹ̀gbọ́n nínú Adékẹ́mi gangan lórúkọ tiẹ̀ gangan. Bó wá ní Ẹfúnṣetán Aníwúrà ṣe wọlé? Àkọ́kọ́ ìtumọ̀ Ẹfúnṣetán ni wípé olóòṣò oko ni orúkọ, bí oríkì orúkọ ìdílé olóòṣò oko ni pé Ẹfúnṣetán, ẹfún ṣohun gbogbo tán. Wọ́n sì máa pa òwe kan nílẹ̀ Yorùbá yìí pé bàbá jẹ́ kí odò gbé olóòṣò oko lọ, yóò mọ̀ wípé ọpẹ́lọpẹ́ sẹ́sẹ́ ẹfun wájú òun. Àwọn olóòṣò oko, àwọn ọmọ máa ń sán ẹfun. Ìdínú Aníwúrà, àwọn èèyàn gbà yí pé oníṣòwò tó máa ń ṣe òwò wúrà ni. Ó ń wọ wúrà sọ́rùn, ó ń wà sọ́wọ́, ó ń wà sẹ́sẹ̀ la ṣe pè ní Aníwúrà. Adékẹ́mi gangan ló kọ rẹ̀. Ẹgbẹ́ kan àwọn èèyàn tó wá ní Ògúnnípẹ̀ ní bàbá rẹ̀, Ògúnnípẹ̀ Abẹ́òkúta. Àmọ́ wádìí ìjìnlẹ̀ tí mo ṣe, Ògúnnípẹ̀ ò tó Ẹfúnṣetán Aníwúrà bí, torí pé lẹ́yìn ìgbà tí Ẹfúnṣetán Aníwúrà ti ẹ̀ kúrò láyé tán, Ògúnnípẹ̀ àti Ààrẹ Látòòsà tí ń mẹ́nubà nínú ìtẹ̀wọ́n tó ń bọ̀ rẹ̀ wọ́n lọ. Èyí ìjọyè wáyé pé Tó bí lọ́jọ́ orí. Ìwádìí ìjìnlẹ̀ ńgbà wo dèdè ọjọ́ orí wọn ńgbà náà. Àmọ́ kan wà bẹ́ẹ̀, ó wà lè jẹ́ pé orúkọ baba ńlá àwọn Ògúndípẹ̀ Abẹ́òkúta ẹ̀gán tó wà lè lóko ìkóṣe pé ó kọ ìdílé wọn ni, kó ṣe pé ìdílé Ògúndípẹ̀ náà ni Ẹfúnṣetán Aníwúrà ti wá. Wọ́n lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ni mo wí o, àmọ́ ni mo wí o, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lásìkò tí ògo ìlú Ìbàdàn búyọ, tí àwọn akọni sọ Ìbàdàn dílé, ilẹ̀ Ẹfúnṣetán Aníwúrà sí òwò láti ìlú Ẹ̀gbá wá sílẹ̀ Ìbàdàn. Ilẹ̀ mi fi máa sọ wípé èmi ò dó lórí ẹlẹ́yàmẹ̀yà káàkiri gbogbo gbogbo òran lónìí. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò ìtẹ́yìnbó pè ní DNA, á rí i pé gbogbo orílẹ̀ Yorùbá la tan mọ́ra wa. Àìmọye ọmọ Ìbàdàn tó ti dọmọ Ìjẹ̀bú lọ́jọ́ tó ti pẹ́, àìmọye ọmọ Ìjẹ̀bú tó ti dọmọ Ìbàdàn. Nígbà Ẹfúnṣetán Aníwúrà dé Ìbàdàn, ó bẹ̀rẹ̀ sí ní ṣe òwò. Aṣòwò lọ sí ilẹ̀ Dahomey, aṣòwò lọ sílẹ̀ Ghana, a lọ sílẹ̀ Togo, aṣòwò lọ sí Kútọ́nù, a lọ sí Bìdá, a lọ sí Sokoto, a lọ Ìlọrin, aṣòwò lọ orílẹ̀ Ìjẹ̀bú, torí pé àwọn àgbà lé lọ́nà àwọn ọmọ oníṣòwò àti ẹrú tó lé ní 200 tó sọ pé ẹ máa ń yaṣẹ́ fún wọn, ó sì láwọn ọmọ ogun tí máa ń dáàbò bò wọ́n tí wọ́n ṣòwò lọ. Lásìkò baálé Ọ̀yọ́ sílé Olúgbòde la wá dá oyè kan lẹ̀ tá à ń pè ní oyè Ìyálòde. Mọ́yẹ̀ jẹ baálẹ̀ Ìbàdàn, Okùn Adé Ilé Ifẹ̀, Olúyẹdùn tí ń sọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ọjọ́ oyè Kakanfò síbàdàn. Ìlú bọ́ sọ́wọ́ Olúyọ̀lé, ọjọ́ Basọ̀run síbàdàn. Ọ̀pẹ́ Àgbé ọjẹ́ baálẹ̀ síbàdàn. Lẹ́yìn náà lọ́wọ́ kan baálẹ̀ Òyò sílé Olúgbòde. Olúgbòde lọ́wọ́ dá oyè Ìyálòde lẹ̀ ní ọdún 1850, sọ pé 19 o, 1850, ẹgbẹ́ kékeré. Ẹni àkọ́kọ́ tó sì jẹ ìyálòde sí ilẹ̀ Ìbàdàn là ń pè ní Ṣùbọ́lá. Ìfẹ́ ká máa dé Ṣùbọ́lá yìí, ọdún 1870, 1867, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ lẹ́yìn ọdún 17 tó ti jẹ ìyálòde. Kò Ṣùbọ́lá òkú, agba ìlẹ̀kẹ̀ oyè lọ́rùn rẹ̀, àrọ́ lóyè. Ó wá ń bẹ nínú àṣà àwọn alágbára tó bá rọ akọni kan lóyè ní ilẹ̀ Yorùbá, èyí tí wọ́n wàá wí fún irú ẹni bẹ́ẹ̀ ni pé jáde lù ú. Àmọ́ tó bá wá wípò ń fẹ́ gbèlú, wọ́n ní kó fàyè lẹ̀ kó lọ sùn, kó ṣe bíi akọni. Àmọ́ ibi tẹ́ni bẹ́ẹ̀ bá ti wá ń fi dúkìá rẹ̀ àti nǹkan ní rẹ̀ ra ẹ̀mí rẹ̀ tó ti fi ń bẹ àwọn ìjòyè gbà mí, ẹ̀mí mi, ẹ̀jẹ̀ mi sí, ẹ̀jẹ̀ ń pẹ́ láyé, tó wá ná gbogbo nǹkan tó ní tó dolò sí, ìlú a máa fojú fò ó. Torí tẹ́ máa fi ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìwádìí ni pé wọ́n náà bá fi rú ẹni bẹ́ẹ̀ lẹ̀, torí bá pàwá tó sọ́jọ́ olórí ìlú lẹ́yìn àwọn, a máa yọrú ọrọ̀ oró bẹ́ẹ̀ lára ọmọ wọn, kọ́mọ̀ bá wá di àgékù ejò. Àmọ́ ṣùgbọ́n láti wá dolò sí, ọdún kìíní wá lọ, lẹ́yìn rẹ̀ ọdún kejì lọ, ọdún kẹta lọ, nígbà wá di ọdún 1871, àbáwò pé ta nìyálòde tọ́ sí, òun náà ni Ẹfúnṣetán Aníwúrà. Báyìí wọ́n sì pe Ẹfúnṣetán Aníwúrà pé tó Ẹfúnṣetán Aníwúrà, ìwọ nìyálòde tọ́ sí o. Àwọn àgbà wá ní pé Òrówùsì iná fi jẹ ìyálòde. Apá kẹyìn sì ní pé àwọn kan fẹ́ sọ pé Ògúnmọ́lá ni, àwọn kan ní Orówùsì ni. Apá kan ṣùgbọ́n èyí tó dájú ni pé láàrin Orówùsì àti Ààrẹ Látòsà náà ní jíjẹ ìyálòde Ẹfúnṣetán Aníwúrà wà, torí tá a bá lọ gbé gègéle ọdún wọn jọ súnmọ́ra wọn dáadáa. Ìfẹ́ ká máa de ìtàn yìí, ìfẹ́ ká máa dé. Ṣùgbọ́n kí ní kan wá ń bẹ tí àwọn ọ̀pá lọ sọ wọ́n lẹ́fúnṣetán Aníwúrà ò bímọ. Ẹfúnṣetán Aníwúrà bímọ o, Ẹfúnṣetán Aníwúrà bímọ, gẹ́gẹ́ bí èyí tí bàbá Jídé Fátòkò kọ sínú ìwé rẹ̀ Ọmọtóyọ̀sí. Onìkan ní òǹkọ̀wé tó dárúkọ ọmọ Ẹfúnṣetán Aníwúrà, Ọmọtóyọ̀sí ló pe orúkọ rẹ̀. Ọmọtóyọ̀sí yìí ó dàgbà. Ẹfúnṣetán Aníwúrà ọmọ kan ṣoṣo, ó jẹwé, ó jẹ gbòkó tó rọmọ náà bí. Nígbà ó bí tán, ọmọ bẹ̀rẹ̀ sí ní dàgbà, ló fi pè ní Ọmọtóyọ̀sí pé ọmọ tó ń tà yọ̀ sí pé tó èmi náà ti rẹ́ni kéjì mi. Ó sì ọmọ yìí fọkọ, Ọmọtóyọ̀sí finú soyún. Sẹ́ẹ̀sì mọ̀ pé ọlọ́lá ọlọ́rọ̀ torí Ẹfúnṣetán Aníwúrà ọlọ́rọ̀ gidi ní, obìnrin takuntakun ní, ọlọ́mọ ogun tiẹ̀, ó lówó. Ó ti wá sọ pé tí Ọmọtóyọ̀sí bá bímọ, wọ́n gbọ́ ní Ìlọrin, wọ́n gbọ́ ní Kánò, wọ́n gbọ́ l'Abẹ́òkúta, wọ́n gbọ́ lẹ́kọ̀ọ́, wọ́n gbọ́ Jẹ̀bú, wọ́n gbọ́ lóńdó. Kódà yìí ìrìnàṣẹ́ lọ bá bàbá mi Aláàfin Ọ̀yọ́, yìí sì ìrìnàṣẹ́ lọ sí Ilé Ifẹ̀, yìí ìrìnàṣẹ́ lọ sí Iléṣà yìí pé Ọmọtóyọ̀sí ọmọ mi bímọ o.
Wọ́n ń ka ọjọ́, wọ́n ń ka oṣù. Nígbà ó di ọdún 1860 ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ wọn ló ṣẹlẹ̀? Mò ń bọ̀. Tó gbogbo aláboyún tó di wọ́n tó di sẹ̀ sínú gbèwèsè ń jábọ́ lára igi tí kì í nigi lára, ọjọ́ àkúnlẹ̀ yín ò ní jọjọ́ ọkú yín, ẹ sọ̀ láyọ̀ àtàláfíà. Gbogbo èyí tẹ́ ẹ sì lọ́mọ nílùú òkèrè àtẹ̀tẹ̀ wà nílùú òkèrè, wọn ò ní fi lẹ́tà ìbànújẹ́ sọwọ́ sí yín, ẹ̀yin náà ò ní fi lẹ́tà ìbànújẹ́ sọwọ́ sílé. Ní ọdún 1860, Ẹfúnṣetán Aníwúrà nídàájú kùtùkùtù ló bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ táwọn ìlú ń pe ẹ̀ǹlẹ́ o, ó lé ẹkú àfẹ̀mọ́jú o. Ẹfúnṣetán Aníwúrà àwọn ìlú, ẹ̀yin ìlú lẹ wá kí mi, ẹ bá ń gbé, ẹ bá ń tẹ́ni fún wọn, ẹ gbé àpótí. Kí ló ń jíjẹ? À kì í sọ̀rọ̀ jíjẹ la bá wá. Ìkíni àwọn olóyè dàgbà Ẹfúnṣetán akọni ní o. Ó dé bá Olúgbọ́n mú mọ́ra o. Ìwọ náà abì ọ́ tó bá ti di pé Yorùbá ti ń bá bọ̀ débi pé ó dé bá Olúgbọ́n, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tó fi wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún wọn ọlọ́ọ̀ mọ̀jà rí. Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà mú mọ́ra. Ẹfúnṣetán Aníwúrà ọmọ rẹ̀ kan ṣoṣo ọmọkọ́yọ̀ sí tó fi inú soyún tó ń retí ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀, ó kú toyúntoyún o. Ẹfúnṣetán Aníwúrà dákẹ́ lọ, kò sọ̀rọ̀. Gbogbo báwọn ìlú ṣe ń pàrọwà, kò gbọ́ nǹkan kan mọ́. Nígbà ọdẹ kan náà ló dìde, ẹ wá máa lọ ọdẹ abáwọn, ẹ bá ṣe ṣe pé bẹ́ẹ̀ ṣe ṣe nù, ẹ wá máa lọ. Ọkàn Ẹfúnṣetán Aníwúrà bàjẹ́. Apá kan àwọn èèyàn ní wípé ìṣẹ̀lẹ̀ ikú ọmọ rẹ̀ kan ṣoṣo tó bí ìlọsọ Ẹfúnṣetán Aníwúrà di nǹkan míì. Torí ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe, wọ́n ní ọjọ́ kan tó ṣe wípé ìbejì mẹ́ta ni àwọn ẹrú Ẹfúnṣetán Aníwúrà tí wọ́n bí, tó ṣe pé òun ló sì bá wọn kó wọn. Gbogbo àwọn ẹ̀gbá àtàwọn àlejò wọ́n sọ ilé Ẹfúnṣetán Aníwúrà dílé mi tó kó èèyàn mọ́ra dé. Ó ní oko Ẹfúnṣetán Aníwúrà náà wọ́n sì ń pè ní Ìkìjà. Tàbá lọ sí ọ̀nà ìlú Èkó lónìí, wọ́n tún máa ń pè bẹ̀ ní Kára ó le, tó ṣe pé ọlọ́lá nígbà ó rí bẹ́ẹ̀. Ẹfúnṣetán Aníwúrà gbé àwọ̀ tó ti ń bá bọ̀, ó gbé ọbọ̀ ọlẹ̀, ó gbé àwọ̀ tuntun bọ̀. Kí ni àwọ̀ tuntun náà? Òun náà ni pé ó ti wá di èèwọ̀, ẹrú kẹ́rù kan kò tún gbọdọ̀ ṣe kí ni, kò gbọdọ̀ finú ṣoyún. Ẹrú ọkùnrin tó gbálẹ̀ lọ́dọ̀ ẹrú obìnrin. Ọ̀run làálà Ẹfúnṣetán Aníwúrà. Báyìí ni Ẹfúnṣetán Aníwúrà ló ṣe rorò tó di òkú rorò. Àmọ́ gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀, ẹ̀jẹ̀ ìyànnà náà kankan bá wọn títí tí iléeṣẹ́ Kọ́lá Olóòtú láì fúnfún yàtọ̀ ní. Ẹ wo ọdún tí ọmọ Ẹfúnṣetán Aníwúrà kú, ọdún 1860. A sì fẹ́ Ẹfúnṣetán Aníwúrà jẹ ìyálòde Ìbàdàn ní ọdún 1871. A rí wípé ọdún 11 nù. Tí Ẹfúnṣetán Aníwúrà bá níwà burúkú bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ fún wa, ǹjẹ́ rò pé wọ́n fi jẹ ìyálòde? Apẹ́ tí bẹ́ẹ̀ ṣe pé Ẹfúnṣetán Aníwúrà ní pé ìkà èèyàn àti òjòrò ni, ẹja gbé sínú làákàyè. Lẹ́yìn ọdún 11, Ẹfúnṣetán Aníwúrà, torí pé ọ̀pọ̀ lásìkò ogun Ìjàyè, àwọn àgbájọ yẹ wáyé pé òní ń kó oúnjẹ lọ àti àgúnmọ̀ àtàgbò fáwọn tó bá ṣe léṣe lójú ogun, Ẹfúnṣetán Aníwúrà pèsè ẹ̀ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní rẹ̀ níṣẹ́ ń ná fún Ìbàdàn tó bá di àsìkò tí wọ́n lo ogun. Báyìí ìyẹn ṣe fẹ́ Ẹfúnṣetán Aníwúrà jẹ ìyálòde. Àmọ́ tí ó rán ọmọ rẹ̀ lóòótọ́, ìwádìí ìjìnlẹ̀ já mọ̀ pé ó fi ń mọ́ àwọn ẹrú, àmọ́ kò fi mọ́ àwọn aráàlú o, kò fi mọ́ ọmọ aráàlú kankan àtọmọ òjòyè. Nígbà sì ní àtọ́bà wo olówó ẹrú ló lè fẹ́ rú ẹ̀dá, torí pọ̀ lówó ẹ̀ ló fi rà àbómúlógún. Ṣùgbọ́n tó bá tawọ́ bá ọ, wọ́n ní kinní kan ṣe kinní pọmọ tálákà ẹ̀ní fọ̀lú mọ́ ọ̀tàwọ́ gọmọ olówó, wọ́n ní wọ́n mú Jagunlabi so. Báyìí wọ́n ṣe wá ń bá a bọ̀ tó ṣe yí pé ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀. Ààrẹ Látòòsà ló wá di Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn ikú baálẹ̀ Òrówùsì. Àwọn kan máa wí pé Òrówùsì kìí ṣe Òrówùsì, Òrówùsì ni ó kọ baálẹ̀ náà, torí pé ọdẹ ni orú ọfà tí máa ń wú tó bá ta ọfà yẹn tó lọ́ọ́ di apẹ̀rẹ̀ ni orú ọfà wà á wú sókè wọn pé Òrówùsì ibi ìtumọ̀ rẹ̀. Ààrẹ Látòòsà ó rí ẹ̀ gẹ́gẹ́ bí Kakanfò wá ń gùn ún, ìwá ń fi àwọn Ẹ̀gbá hàn yìí pé Ìbàdàn ti pàṣẹ dé àlà Oǹdó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ti bọ́ sábẹ́ ẹ̀lẹ̀ Ìbàdàn. Ṣáájú wọn ti rẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, gbogbo àwọn ìlú tí ń bẹ lábẹ́ rẹ̀, gbogbo Òkè Ògùn, àwọn Ìbàràpá, wọ́n ti wà lábẹ́ Ìbàdàn. Ìlú kan tó kù táwọn lè fẹ́ gbà náà l'Abẹ́òkúta, ìwọ́n ń fẹ́ Abẹ́òkúta hàn. Àmọ́ àwọn ará Ẹ̀gbá tẹ́ mọ tí ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń dálẹ̀, wọn ò wá dá sí i, wọn ò jáde sí i, wọn ò tọ́. Inú Ẹfúnṣetán Aníwúrà wàá dùn. Ìdí ọ̀rọ̀ rèé o, ìdí ọ̀rọ̀ rèé o, ìpè ọmọ pọ́nmọ Ẹ̀gbá ni mí, ibi tí mo ti wá nù, ó lè balẹ̀ bàbá mi jẹ́. Ìlú Ìbàdàn tá a tẹ̀ àṣẹ ní olúùlú gbogbo ilẹ̀ Yorùbá ni rúwọ́ ògìrì wá ni wá. Bọ́lọ̀ ṣe ń bọ̀ ní èkejì, nǹkan ìjà ogun wá tó dà wọ́n pọ̀ gẹ́gẹ́ bí oníṣòwò ogun láàrin Ààrẹ Látòòsà àti Ẹfúnṣetán Aníwúrà. Ẹ máa dé o. Tó nígbà wá rí bẹ́ẹ̀ tó ṣe wípé ọ̀rọ̀ pé nǹkan ogun tó rà, owó nǹkan ogun mi ń kọ́ ibẹ̀ láàrin wọn. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n á ní wípé Ààrẹ Látòòsà fúnra rẹ̀, ẹ̀ wá wo kádàrá láyé. Mo sọ pé gbogbo òpò kí ọmọ òrora ààrẹ pin, wọ́n sì rí ààrẹ gẹ́gẹ́ bíi pé ò lè jẹ́ nǹkan láyé. Ààrẹ Látòòsà yìí, akọ̀pẹ́dẹ́mu ló ṣe wọ ìlú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà ìjòyè ìlọ́jẹ́ wípé wọ́n bá Ààrẹ Látòòsà, táàrẹ Látòòsà máa ń gbé ẹmú fún lórí ẹṣin tí ó jókòó pé bàbá ẹgbàá o, ẹmu rèé o. Ààrẹ Látòòsà bàbà wá di kíni, ó di olórí wọn. Tó mọ́mọ́ ẹjẹ́ àsáyé bí ẹ̀ka ìpolówó ọjà, torí pé ìpolówó ọjà ní àgúnmòwò. Ìtàn Ẹfúnṣetán Aníwúrà sì ń tẹ̀síwájú.
Commonwealth Gold ní Water Park Estate, wọ́n ti kóre dé, san 25% owó ilẹ̀ rẹ̀ kó dònílé lórí.
Commonwealth Gold kórede, ìfà falala falala, ìfà tó máa sọ ìwọ náà donílẹ̀ donílé ara ẹni. San 25% owó ilẹ̀ rẹ̀ láwọn estate wa, Water Park Estate, kí wọ́n náà donílé lórí. Irú èyí ò ṣẹlẹ̀ níbì kankan rí o. Ìwọ ṣá ti san 25% owó ilẹ̀ rẹ̀ ní àwọn estate wa, Water Park Estate tó wà ní Musẹ́yọ Ẹlẹ́kọ̀ọ́, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos, àtẹlẹ́ tó wà ní Ìbàdàn, Akínyẹlé Local Government Housing Scheme, Ìsàbíyà, along Mọ́níyà Ìjàyè Road, Mọ́lárẹ̀rẹ̀ area. San 25% nínú owó ilẹ̀ rẹ̀. Lọ́gán ni wọ́n máa fún ọ ní C of O. Níṣẹ́ ilé kíkọ́ bá bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀sọ́ka. Láìsí wàhálà pákáleke àwọn ọmọ onílẹ̀. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé ẹ̀ pé 08156309668. Commonwealth Gold àti donílé donílẹ̀, ìrọ̀rùn ló bá dé.
Tó ẹ̀kú àbọ̀ padà. Báyìí ni ọ̀rọ̀ ṣe wá ń rí. Ààrẹ Látòòsà tí mo wá sọ fún wa yìí, ó wá di alágbára ní ilẹ̀ Yorùbá, torí tá a bá pè é ní Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sí méjì ẹ̀ lójú ogun pẹ̀lú ògo àti ọlá tó ti wà ní Ìbàdàn tẹ́lẹ̀, torí pé akọni tààràtààrà ni. Ìgbógun Ìjàyè ilé orúkọ rẹ̀ hàn, ó sì ní akọni tó ja ogun Lẹ́sọ̀wọ́n àti Ògbórí Ẹ̀fọ̀n tó àpọ̀ wá di balógun rẹ̀. Ibi tọ́rọ̀ ti wá wọ́ wá ní Ààrẹ Látòòsà wá jáde lọ sí ogun kan à ń pè ní ogun Adó. Nígbà Ààrẹ Látòòsà lọ sí ogun Adó, gẹ́gẹ́ bí ìyálòde ìlú, ó yẹ kí Ẹfúnṣetán Aníwúrà kó bá Ààrẹ Látòòsà lọ sógun, torí pé òun ni olórí àwọn obìnrin, oyè ogun sì ní oyè ààrẹ, oyè Ẹfúnṣetán Aníwúrà. Ó yẹ kí Ẹfúnṣetán Aníwúrà kó bá Ààrẹ Látòòsà lọ ogun, àmọ́ ó jókòó, kò bá lọ. Nígbà wọn tó wá wà lójú ogun, ìyálòde Ẹfúnṣetán Aníwúrà ó tún kọ̀, kò fóúnjẹ sọwọ́ sí Ààrẹ Látòòsà. Ìfẹ́ ká máa dé o, ìfẹ́ ká máa dé o, torí ìwádìí ìjìnlẹ̀ la pè é, abala ìwádìí ìjìnlẹ̀ la wà yìí. Fún.
Ìtàbá ẹ̀sẹ̀ ń gbọ́ mi, ìtàn ìṣẹ̀dálẹ̀ ìlà ń gbọ́ ní ìkànnì Kọ́lá Olóòtú Live. Ìlà tí ń bẹ̀tò ìtàn ìṣẹ̀dálẹ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Lájí Abbas, olùkọ́ àgbà. Tẹ̀bá sì fẹ́ pè ní kárí ayé, bóyá ẹ fẹ́ béèrè nǹkan ni àbẹ́ fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ ti máa rí àwọn òǹkẹ̀rọ tí ń lọ lórí afẹ́fẹ́ òun, ibẹ̀ lẹ́ẹ̀ ti darapọ̀ mọ́ wa pẹ̀lú. Ẹ sì lè pè mí sórí 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888. Ẹ̀já jẹ́ ká polówó ọjà wa, mọ̀ ń bọ̀.
Jerusalem táwọn lọ lọ́tẹ̀ yìí o. You fit fly táwọn bá lọ. Ẹ múra sílẹ̀ kájọ dé Bẹ́sáídà o. Kádé Mọ́sílíà, Bethlehem àti Jọ́dánì. Màmá Bọ́lá rẹ̀ tó pín Àlàbí abáwa lọ. Bísí Aláwìyé gan á wà níbẹ̀. Bí Bọ́lájí àti wòlíì àgbà yẹn. Ẹ lọ́kàn sí wọn fẹ́ kúrẹ́rẹ́ àlàyé. You fit fly ní kẹ́ bá lọ o. Láti ọjọ́ 19 títí di ọjọ́ 26 oṣù kẹta, iléeṣẹ́ You Fit Fly ti ṣètò ìrọ̀rùn fún gbogbo oníjọ níjọ àtọmọ Ọlọ́run. Ẹ kàn sí wọn ní Success House, beside Animal Care, 7 Up Road, Olúyọ̀lé Main Estate, Ìbàdàn, tàbí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08025249280 àti 08025244553. You fit fly ní kẹ́ bá lọ o.
Tó ẹ̀kú àbọ̀ padà. Bí mo ṣe ń sọ o, kárí ayé ni wọ́n ń gbọ́ Kọ́lá Olóòtú, tẹ́sí ń wò ó kárí ayé wọn wò Kọ́lá Olóòtú Live. Ẹ̀yin náà lè gbé ìpolówó àti ìkéde àti ìpolówó ọjà yín, ẹ lè gbé wá sórí ẹ̀, torí wípé àdúpẹ́ o, àdúpẹ́ o, bàbá wa Kọ́lá Olóòtú àgbà náà ni ó tó òrò lọ, ọba ló tó yín eré fọn. Nígbà ọ̀rọ̀ rí báyìí, Ààrẹ Látòsá lógún ọ̀ṣẹ́gun ọwọ́ à ń padà bọ̀ nínú gẹ́gẹ́ bí àṣà tó lórí ogun bá jáde tí ó bá padà wọ ìlú, gbogbo àwọn èèyàn akọni inú àlọ́ pàdé rẹ̀ lẹ́nu ìloro. Ìyálòdì Ẹfúnṣetá ní Wúrà tó jókòó lé kọ̀ lọ pàdé rẹ̀. Ẹ wo ẹ̀ṣẹ̀ ńlá mẹ́ta. Ààrẹ Látòsá lógun kò bá lọ. Gẹ́gẹ́ bí ìyálòde kò fi oúnjẹ sọwọ́, Ààrẹ Látòsá tó padà dé kò tó wá kí i. Àwọn kan fẹ́ máa lọ́mọ pé àwọn ọmọ rẹ̀ ní ọdún 1860 lọ́mọ rẹ̀ kú. Ìṣẹ̀lẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, lẹ́yìn ọdún kẹta ní ọdún 1874 ní ọ̀rọ̀ ogun Adótàyẹ Látòsá lọ. Nígbà rẹ̀ Látòsá padà délé tó sinmi tó wá pé àwọn ìjòyè, Ìyálòdì Ẹfúnṣetá ní Wúrà má bàjẹ́ o, èmi Ààrẹ Ọ̀nà Kakanfò inú fojú di tó bẹ́ẹ̀. Ìtọ́kùtà ṣe ni wípé agba oyè báyìí. Wọ́n ṣe gba oyè lọ́rùn Ìyálòde Ẹfúnṣetá ní Wúrà, wọ́n rọ̀ ọ́ lóyè, wọ́n gba ìlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. Nígbà wọ́n rọ̀ ọ́ lóyè tán, wọ́n lé lọ lé. Ìyálòde Ẹfúnṣetá ní Wúrà wọ́n ń bẹ̀bẹ̀, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ̀rọ Látòsá wá ránṣẹ́ pé ìyá Ọlá tí ń ṣe ọ̀tún ìyálòde. Ìyá Ọlá gbà, mo fún ọ ní oyè ìyálòde Ìbàdàn. Ìyá Ọlá kọ́. Ààrẹ Látòsá ní ọ̀dá o, ìyá Ọlá tó bá kọ oyè ìyálòde tí mo fún ọ, ẹrù tó dì sórí nìkan ìní kò gbẹ́rù nínú gbogbo dúkìá tó ní, kò sì fi Ìbàdàn lẹ̀. Ẹ̀fúnṣetá ní Wúrà wá ránṣẹ́ pé ìyá Ọlá pé ìyá Ọlá o, méje fi tèmi kó bá o. Pàṣẹ tá a fi lé ìyáálé iná fi sẹ́jà fúnyàwó. Ṣùgbọ́n ọlá ń bẹ láyé tí mo ṣe móyè jẹ. Gbogbo bàtà sì ń sọ iná, ṣùgbọ́n ọlá lẹ̀ ń bẹ o, tínú rẹ̀ ń dùn tí rẹ̀ rí pé kò tọ́ Ẹfúnṣetán kò tọ́. Bí ìyá Ọlá ṣe gba oyè ìyálòde nì tí ìyá Ọlá di ìyálòde Ìbàdàn kejì ní ọdún 1874. Nígbà wàá rọ ìyálòde Ẹfúnṣetá ní Wúrà lóyè, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní dìrẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wàá dì sọ pé àwọn olóyè kan fẹ́ràn Ẹfúnṣetán. Tá a bá yọwọ́ Balógun Ògbórí Ẹ̀fọ̀n kúrò àti Ààrẹ Látòsà, wọ́n bá bẹ̀bẹ̀, wọ́n wá pè sí àpèjọ ìlú. Nígbà wọ́n pè sí àpèjọ ìlú, gbogbo àwọn èèyàn, gbogbo àwọn olóyè bẹ̀rẹ̀ sí ní bú, wọ́n fi ṣe ẹ̀sín. Nígbà wọ́n fi ṣẹ̀sín dáadáa, ọ̀dọ̀ Adéníjì ọ̀ máa lọlé. Báyìí wọ́n ṣe láwọn dáríjì ìyálòde Ẹfúnṣetá ní Wúrà. Nígbà.
Nígbà tí ìyálòde Ẹfúnṣetán Aníwúrà délé tán, tínú rẹ̀ ti ń dùn, tí ọkàn rẹ̀ ti balẹ̀ pé Ìbàdàn ti túwọ́ lọ́rọ̀ mi. Kò ju bí ọjọ́ 5 lọ léegun àgán bá jáde lóru tẹ́lẹ̀ sí ní kọrin. Ọwọ́ ayé Ẹfúnṣetán Aníwúrà. Eégún wọn máa fi ń lé obìnrin alágbára kúrò láàrin torí pé alágbára tààràtàrà lẹ́fúnṣetán ó ti yé èèyàn àgbà. Nígbà orí bẹ́ẹ̀, Ẹfúnṣetán Aníwúrà wà mọ̀ pé kò sí tí wọ́n ń fẹ́ bí kò sí ẹ̀mí òun nílùú ń fẹ́. Ẹfúnṣetán Aníwúrà wá kìlọ̀ fáwọn ọmọ ogun rẹ̀ àtàwọn ẹrú àtàrà ilé rẹ̀, ìgbàlejò torí ìmọ̀ ibi tí kú sí lè wá. Báyìí ni wọ́n fún òun lọ́sọ pé ìyálòdì Ẹfúnṣetán Aníwúrà lọ sùn àbí kó jáde nílùú. Ààrẹ ránṣẹ́ sí ìlú ránṣẹ́ sí Ẹfúnṣetán Aníwúrà. Ó wá kọ̀ débi wípé àti ẹ̀sọ́ gbọ́gbé wọn náà fi májèlé rán ẹrú kan sí i gẹ́gẹ́ bí alágbára ọmọ. Ó sì ní kí ẹrú náà jẹ́ ńgbà tó jẹ oúnjẹ tán ó jáde láyé. Ẹfúnṣetán Aníwúrà wá dúró. Ààrẹ Látọ̀sá ní kó jáde nílùú àbí kó fàyè lẹ̀ gẹ́gẹ́ bí olórí Ìbàdàn. Ẹfúnṣetán Aníwúrà lóhun òdùó, òun náà wá lùlù ogun. Tó ta ló nílùú? Ṣé Ẹfúnṣetán Aníwúrà ló ní ìlú ni àbí Ààrẹ Látọ̀sá? Ṣé Ẹfúnṣetán Aníwúrà ó jagun àbí Ààrẹ Látọ̀sá ó jagun? Ìtàn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni, apá kejì ìtàn Ẹfúnṣetán Aníwúrà ń bọ̀. Ẹni tí ó bá gbọ́tà yìí ẹ sọ fún un torí pé a rí nǹkan dìmú, a sì mọ bí ọ̀rọ̀ Ẹfúnṣetán Aníwúrà sì jẹ́ pàtó. Ìfẹ́ ká máa wo bí mo ṣe ń yànnàná rẹ̀ torí pé ìtàn ìṣẹ̀dálẹ̀ ó yàtọ̀ sí gbogbo ètò tá a ti lè máa gbọ́, ìwádìí ìjìnlẹ̀ tààràtààrà ni. Tó lórúkọ bàbá mi, ọ̀gá mi, Ọ̀túnba Kọ́lá Olóòtú bá a sọ̀rọ̀, mo ṣe ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé ojú tẹ́ fi wò wá ò ní fọ́ o. Mo sì kí agí wá iléeṣẹ́ Kọ́lá Olóòtú Live, Rẹ̀mí Adéríbigbé. Bákan náà mo kí bàbá Adédèjì Ọlátúndé, ẹ̀yìn gbàgbé ọlọ́wọ́ náà mi tó ṣe yí pé ìlàkàkà rẹ̀ bó lẹ́sẹ̀ rí wa wò, bó lẹ́sẹ̀ rí wa gbọ́, àmójú ẹ̀rọ Odùsínà Tèmítọ́pẹ́. Tẹ́ bá fẹ́ pè mí àbí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa àbí ẹ fẹ́ wá ṣe ìpolówó ọjà, ẹ ti lóǹkà iléeṣẹ́ Kọ́lá Olóòtú òǹkẹ̀rọ tí ń lọ, ẹ pè é bó ṣe lórí YouTube, bó ṣe lórí Facebook, bó ṣe lórí Instagram, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Tẹ́ bá tiẹ̀ ti rí, ẹ ti rí àwọn èèyàn tó wò ó. Bákan náà sì ni àwọn ètò gbogbo ẹ máa rí wò tẹ́ bá ti lọ sórí Kọ́lá Olóòtú Live pẹ̀lú ètò ìtàn akọni eléèpo tí mo sọ, Ilésanmí Dùnjoyè, á ti rí i àràpá kìíní àtàpá kejì rẹ̀ ń bẹ̀. Òǹkẹ̀rọ tẹ́fì wá máa pè ní tẹ́ bá fẹ́ kàn sí mi ní 08032855888. Òǹkẹ̀rọ Nàìjíríà nu, tẹ́ bá ti pè é lẹ́ẹ̀kan, 08032855888. Wọ́n sì pé lórí WhatsApp lẹ́tí fẹ́ kàn sí mi àbí lórí Facebook, òǹkẹ̀rọ lè lẹ́ẹ̀fi lọ kàn sí mi 08023687432. Òun náà ní lọ sí kejì lójú ẹ̀rọ yín o, òun náà ní 08023687432. Lórúkọ bàbá mi Kọ́lá Olóòtú, mo fi ń kí bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ pé títí ọjọ́ 8 òyìn ọjọ́ Àlàmísì tó ń bọ̀ láti máa pàdé lórí ètò ìtàn ìṣẹ̀dálẹ̀. Ire o.